Ó yá now, after the 40 years on stage t'Alhaji Wasiu Alabi Pasuma tó ṣe tán ní kòpẹ́kòpẹ́ yìí, nínú orin yìí Alhaji Bombshell ni ó bombshell gan, kì í máa ṣeré. Gbogbo ẹ̀yin tí olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ̀ ń bọ́ sórí ìkànnì, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share, kẹ́ pín kó lọ fà dáadáa. And if you love Alhaji Wasiu Alabi Pasuma, just drop it in the comment section that I love Pasuma, I'm for Pasuma. Ó dà, ó yá, ẹ jẹ́ ká tún jẹ mọ̀kútùn kájọ jẹ̀gbáládùn orin Alhaji Wasiu Alabi Pasuma yìí. Ó ti yá o, ẹ máa bá mi ká lọ.
Ṣẹ́wọ̀n bá ṣe ṣe 40 years of stage celebration ó lárinrin, gbogbo àgbáyé lómi tìtì yìí mọ́ra, èèyàn tí ó wà ó miss. Gbogbo àkúlẹ̀ sí bẹ́yìn mọ́lá Pasuma, àmọ́ ètò appreciate ẹ̀yin tí wá tẹ́fílẹ̀ àtọ̀nà yín sílẹ̀ máa sí tẹ́wọ́ celebrate náà bí ó lọ́ṣọ́ wá. Ẹ̀yin ọ̀gá wa nínú olórin ara ìbí ogun lọ́ṣọ́. Ẹ̀yin ọ̀rẹ́ wa nínú olórin ara ìbí ogun lọ́ṣọ́. Wọ́n lọ́la àbága ẹ̀yin àbúrò wa nínú olórin ara ìbí ogun. Orin fọ́jì, gospel singer, Islamic singer, gospel singers, Islamic singers, àwọn promoter láti Amẹ́ríkà, láti UK, gbogbo Europe, àpéjọ sílẹ̀, African continent. Gbogbo ọ̀nà wọn appreciate ẹṣẹ́ wa. Ẹ̀yin bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ayé wa òjì mọ́ra, wáyé má ṣe gbọ́n mi lára ẹgbẹ́ ẹ̀mí lọ́mọṣẹ́. Iṣẹ́ tí wọ́n bá bẹ̀ yín ni pé ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ yín ni pé ẹ mọ̀ pé lọ́jọ́ yẹn èèyàn kan ló ṣe agbátẹrù ẹ̀, Ria Entertainment. Ẹ máa báńkì dáadáa, gbogbo bí ẹ bá ti rí ẹjọ́ ẹ máa ṣàpọ́nlé ẹ̀. Olùgbà ìwá síw ọmọ Yétúndé bòbí bàbá Rihanna, alájẹ Ria Logistics, alájẹ Ria Stores. Olùgbà ìwá síw ọmọ Yétúndé, ọ̀gá ṣílẹ̀dú kọ̀ǹpútà, bàbá Stephen, ọ̀gá sẹ́wà Alhaji Báyọ̀, ọ̀gá òtúnbá global ọ̀sẹ̀ lẹ́wọ́sọ píè, ọ̀gá tábìlì ọ̀tọ́rìtà. Bẹ́ẹ̀ bá ti rí ẹ báńkì, gbogbo bá ṣe bẹ̀rẹ̀, gbogbo organizing committee ẹ kí wọn, àbúrò very important, ẹ bá ń gbọ́lù gbáyé èèyàn nìyẹn olùgbà ẹ̀ sọ̀rọ̀ káyọ̀ mọ́ṣọ́ gbàǹtọ́jú sí òòrẹ́ kíbá Bọ́lájí rẹ̀ kí bá tó ọmọ bàṣọ ọ̀dẹ́tọ́lá rẹ̀ kí bá tó bọ́lá jẹ́ sí òòrẹ́ ọmọ mi ó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú pé já fún wa pàápàá pẹ̀lú alẹ́ ìpàrọ̀ lábàdàlàgbà àrèbáfì update. Pẹ̀lú ìṣẹ́lá wọn náà tẹ́kù. Àbúrò jíwọ́lá kẹfà jẹun tọkọ yá sílẹ̀. Ọlọ́run bàbá pàrọ̀ bọ̀ bàbá tàṣàbí òwe ọkọ̀ dúpẹ́. Ẹ bá kí wọn àmọ́ very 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 important. Olùgbà ẹ̀yà sọ̀rọ̀ ẹ̀ báńkì. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àṣẹ mọ́ṣẹ́. Àwọn bàtà ẹ̀ mọ́ṣẹ́ wọn ká. Ọkọ̀ ẹ̀ tí máa rà ẹ̀ tó ẹ̀ mọ́ṣẹ́. Adé ti wú mí wà olùgbà rẹ̀ òye ti gbọ́. Nípa tí wọ́n ti ń bọ̀ sí i o. Tẹ́lá ti rí àwọn òun èèyàn kó sílẹ̀. Olùgbà rẹ̀ ẹ bá kí wá sí ìrù o. Ọba yóò tún dé máa bá ìyá náà. Ohun tó bá wà ní pé kẹ́bí bọ́ọ̀lù tẹ̀síwájú. Àtúntì mú mi ìrìn àbá tó.
Olùgbà ẹ̀ lẹ́gbàá tó bá ti ń bọ̀ sí i o. Tẹ́bá ti rí àwọn òun èèyàn kó sílẹ̀. Olùgbà ẹ̀ bá kí wá sí o. Ayétúndé máa parí yàrá o. Ohun tó bá wà ní pé kẹ́mi bọ́ọ̀dì tẹ̀síwájú. Ẹgbẹ́ ti gbọ́ ìmí nìyẹn. Aláìjẹ̀ tí wọ́n sanwó wọ́n jẹ́. Tó bá yá, ẹ máa sọ pé ó rèé, ẹ máa sọ pé wọ́n ń pariwo ẹ̀. Promoter láti yẹn ló appreciate tí wọ́n yẹ pàṣẹ. Ẹ̀yin bá máa kiri, a máa pè yín. Ẹjọ́ àmà jókòó bí Abíọ́lá. Àlàfo èsè ò lágbára ẹ̀dá without no kọ́bọ̀ láti mú wá. Àwọn èèyàn náà ṣe àìsàn fún ẹ̀rọ àṣẹ. Wọ́n appreciate wọn làbíà. Nambo Lion, Nambo Universe, Nambo Money, òun náà kọ́ sílé. Ó tún appreciate orúkọ àwọn tí wà nù àìsàn ní ẹ̀rọ àṣẹ ojú wọn láwùjọ kó sílé global. Wàásù ní ọkọ̀ ìtàwé tí òye tí wọ́n bá fi. Lọ́tà tí wọ́n ti ń bọ̀ sí i o. Ẹ bá ti rí àwọn òun lè yẹ kó sílé. Olùgbà yẹn ẹ bá kí wá sí ìwò. Ọmọ Yẹtúndé máa bá yá o. Ohun tó bá wá ní pé kẹ́bí náà ló tẹ̀síwájú. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ọmọ bíi tẹ́lẹ̀jì mọ́ra tó sọ pé ẹgbọ́n kìlẹ̀ yìí ẹ̀yẹ́ olólùfẹ́ o. Olórí ara wa ọmọ ẹ̀rọ ọmọ lòdì kò rí. Olùbáyé wá sí ọ̀gá. Ọba Yẹtúndé bàbá ìyá náà ó ṣe bàbá nígbà tó sí i. Ó ṣe nọ́mbà fún èèyàn kó sí ó ṣe nọ́mbà fún. Kúrò ní ọkọ̀ ìtàwé tí òye tí rẹ bá fi. Lọ́tà tí wọ́n ti ń bọ̀ sí i o. Ẹ bá ti rí àwọn òun lè yẹ kó sílẹ̀. Olùgbà yẹn ẹ bá kí wá sí ìwò. Ọmọ Yẹtúndé máa bá yá o. Ohun tó bá wá ní pé kẹ́bí náà ló tẹ̀síwájú. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ọmọ bíi tẹ́lẹ̀jì mọ́ra tó sọ pé ẹgbọ́n kìlẹ̀ yìí ẹ̀yẹ́ olólùfẹ́ o. Olórí ara